Una sogende wo mọ̀ ní díẹ̀ káìdí ní àyè mọ́dà tó díẹ̀ káìdí ní mọ̀yọ́dà fẹ́yẹ́ máa pín mọ́ àyè mọ̀mọ́dà yọ̀wẹ́ káìdí ní má jẹ́ káìdí ní máa pín mọ́ àyè dẹ́gbọ̀n díje gbọ̀nyẹ́ má bè ọ́ di máa pín mọ́ àyè má jẹ́ káìdí ní káìdí ní sogende wo mọ́ ní mọ́ díẹ̀ yẹ una sogende wo.
Cette chanson est dédiée à l'ONG La Voix des Wè à Londres en Angleterre. Tikwaï Théodule, moi ma diva à la
www.wèon.com.
Kaidini aye, kaidini aye, ma bí mọ́ aye, ma bí mọ́ aye. Iná ma bí mọ́ aye, kaidini. Kaidini aye, kaidini o. Yòdìgbò. Ayọ̀ gbàdọ̀ ẹ̀wọ̀n, nùdédé yàn yẹ gbàdé gbà yó. Yẹnà ìbọn má ti orí, wọ́n yẹ ti orí ṣègbẹ́ ni o. Tí òdìgbò, tìpẹ́ tí òdìgbò. Nígbà gbùrù ìṣàfihàn jáde, máa yẹ gbà gbùrù ìṣàfihàn jáde. Tí òdì sọ̀mù iye fihàn ya o, tìpẹ́ ìgbò, àwọn ní tìpẹ́ ìjẹ̀yẹ káwùdí ni. Mọ̀dé mọ̀dé o, lọ́nkọ́yà mọ̀dé mọ̀dé, mọ̀dé mọ̀dé, kúbẹ́ ni wọ́n àyè, mọ̀yẹ kúbẹ́ ni wọ́n àyè, fẹ́ pé iyọ̀ sẹ́ẹ̀bù, ọ̀ní wùdé dísàyù, ọ̀ní kúbẹ́ dẹ̀ yẹ ká òdì ni.
Wulude Athanas Di Cooper.
Sọ́jà ó yọ̀dá o, sọ́jà ó mọ́ yọ̀dá o, mọ́yà òjì àbíjẹ́ yo, sọ́jà òjì àbíjẹ́ yo, pẹ̀pẹ̀pẹ̀ yóò, jìbìzé pẹ̀líṣe ló àpọ̀ o, ọ̀jà wa pẹ̀ pápọ̀ o, má yọ̀ dáadáa. Wọ́n ní tàwọn bẹ́gẹ́ ní ìzàyù sẹ́yàgò, tàwọn bẹ́gẹ́ ní ìzàyù sẹ́yàgò, àwòjì àbá pẹ̀ pápọ̀ o, ló àpọ̀ o.
Mon boy Serge Patrick.
Kaidini aye, kaidini aye, kaidini, kaidini, ena ma pín mọ́ aye. Àbọ̀lọ́sà ó ló má jí o, àbọ̀lọ́sà ó ló má jí de. Una yẹ tẹ́ ibùdó adìyẹ, una yẹ tẹ́ ibùdó adìyẹ. Mú bílẹ̀ bílẹ̀ yẹ pa wọn adigun wa o, mú bílẹ̀ bílẹ̀ yẹ pa wọn adigun wa o, ló àpọ̀ o. Jẹ́ kàn bílọ̀ àjẹyẹ, lọ́ngbọ́n yẹ kàn bílọ̀ àjẹyẹ. Mọ́mú bílẹ̀ bílẹ̀ yẹ kún adigun wa, ojú ọ̀gbọ̀dé o, ló àpọ̀ o. Jẹ́ o máa tó yẹ yí gbọ́dọ̀ ọ̀dìyàn ní wọ́n lé, gbòdúmọ̀ dàgbà ní màmú yàn ní yeye, kàmọ́ yé nu ẹ̀.
Apollos Dante, l'homme fort de la Voix des Wè.
Ibo Michel Aboru o, fẹ́ gbogbo kàńdàkà o, kàńdàkà o, kúnná kún sàn wúlé yàn o. Gbìyànjú ni àwúlé yàn o, dísà ẹni àwúlé yàn, káìdí ni ní Michel Adìyẹ, mà pé mọ́ àyè, mà pé mọ́ àyè, pé mọ́ àyè, pé mọ́ àyè, káìdí ni.
Michel Nyokondé, Ase Onyokla.
Abúlé kan yẹn nyún kúnyọ́, mẹ́yìn mẹ́tiẹ̀, Adébàbí, àjíwá o, wọ́n lẹ́ màá yán pa lóyún wa o, àbá lè jíwẹ̀, kí Adébàbí ẹ̀, zu, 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 ah, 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 náà mẹ́ dẹ́dà òkè ẹ̀, lẹ́yìn àná mi ẹ̀, àyàn di akéè yàn di akéèké.
Esther Danleou, Yo Eugénie, Geneviève Bavoyi, les trois divas de la Voix des Wè.
Kaidini aye, kaidini aye, kaidini aye, kaidini.
Ti Emmanuel à Londres, en Angleterre.
Iwo Emmanuel Gbogbo, ọ̀nì tí èdè zàlù. Mẹ́gbẹ̀wé kan dáka o. Yẹ́nà pọ̀n wọ́n zagbó lọ́yà yíyé, yẹ́mẹ́ pọ̀n wọ́n zagbó lọ́yà yíyé. Báni màní àná dèdè, báni ọ̀nyẹ́ àná dèdè, Emmanuel ọ̀nì tí èdè zàlù. Ní Emmanuel díẹ̀ káàpín ní ayé, káàpín ní mímọ́ ayé, káàsẹ́nu. Yẹ́nà ìbò àsẹ́nà bòrò, ọ̀nì kéyà ní zàlù.
Geyasen à Londres.
Keya sẹ́nà o, kàmádàkà o, nọ̀sádẹ́wẹ́ mọ̀wọ́ ní àná. Àsẹ́nà kò, òun ẹ̀gbọ́ gẹ̀ẹ́sẹ̀ o, kúnà kò tí wọ́n yẹ lè lọ bò líle.
Bòyán wọn yẹ kún àpòyòsòwò àṣẹ́nàkó ipò àìná ṣẹ́ o. Àkàṣẹ́nu yẹn yàn dá iná sí okùn à. Iblebebe sese fanisi yo kòmọ́ blebebe sese fanisi sefani ko kúni tòjágẹ́ máa mẹ́.
Salut à toi Stéphanie, Madame Tikwayi.
Kúni tòjágẹ́ gẹ̀ iná tìkọ́yà gègé màdẹ́yẹ sefani yo mọ̀ jáwó. Lórí ìyàwó dáadáa gẹ̀yìnà ó ìyàsẹ́ ẹ̀bù. Nena kùtàwọ̀ yàgbé nena sọ̀tà ní yàgbé sefani yo mọ̀ jáwó. Mọ̀ yẹ sọ̀ ọ́ máa gé wọ́n yẹn nísà ní ẹ̀sán yé mi ọ̀kúta o. Sefani ko sefani ko sefani ko ojú àgbẹ̀yàn ní sọ ẹ̀kọ́ yẹ gẹ̀yìnà ó mọ̀ jáwó. Tàbí wẹ́ mọ̀ jáwó mọ̀ jáwó mọ̀ jáwó mọ̀ jáwó mọ̀ jáwó. Ní sefani díẹ̀ kama pé ní. Ní sefani díẹ̀ kama pé ní. Ní sefani díẹ̀ kama pé mọ́ ayé kama dáka o.
Merci Docteur Kpa, l'enfant de Zéaglo.
Kẹ́nà àwọn ẹ̀ bọ̀n wọ́ ẹ. Gbọ́ òdi ekún ọ̀yàn o, òdi ekún ọ̀yàn o, gbọ́ òdi ekún ọ̀yàn o. Àgbọ̀yà bó pàṣẹ o. Àgbọ̀yà bó pàṣẹ o, màyàgé yìí, tuya bá kó. Bàgà ìmọ̀ ní rọ́ọ̀sù yá. Màá yẹ yé de ìyàn ọ̀fà yìí. Mẹ́gbẹ́ màṣẹ má já o. Káìdí ni ìṣe àníṣeṣe yìí. Ó dápa ìṣe àníṣeṣe yo, àníṣeṣe yo, ìṣe àníṣeṣe yìí. Àníṣe yan zagla manager àpọ́n yo.
Zonka Christine de Yoya.
Títí náà ọ̀bùlẹ̀ wọn ká máa bí ọjọ́ ẹ̀. Títí náà bí wọn ká máa bí ọjọ́ ẹ̀. Wọ́n ní sàn káwá ní ìsàjù.